Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to
Ẹni tó bá máa kúkú òjijì, kó máa gbé pẹ̀lú Abacha, á kúkú òjijì. Ṣùgbọ́n lórí àìbìkítà, àfojúdi, ó ti rán ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́rùn. Àìbìkítà, àìbìkítà, àìbìkítà. Kì í ṣe ká bí dókítà o, àìbìkítà. A sì lè ṣe lọ́la, a sì lè ṣe lọ́túnla, kò tí ì late, a máa bá sọ̀rọ̀ àwa náà wà ń bẹ̀. Ó ti rán ọ̀pọ̀lọpọ̀ lọ́rùn. Kí là ń sọ lẹ́nu ìsìn nípa patience? Tá a bá gbẹ́wà kaná sà, kí la máa ṣe fún ẹ? Tá a bá gbé rice kaná ńkọ́? Tá a bá gbógi gbóná síwájú ńkọ́?
Celestial Half Hour.
Ó la bá fẹ́ ṣe láyé o, ká fi sùúrù sí. Sùúrù, sùúrù, sùúrù ló dára. Bí ọba àdúgbò ní sùúrù, kò máa tẹ́. Bọ́ọ̀lù àgùntàn ní sùúrù, kò máa tẹ́. Hallelujah. When you look at the book of 4 Corinthians 13, 4 Corinthians 14, then 4 Corinthians 12, then when you look at what he said in the book of Acts of the Apostles 9, then Acts of the Apostles 1 from 16, then Acts of the Apostles 3 from verse 1 to 10. Only silver and gold. I am not here to impress you. Silver and gold we don't have.
Celestial Half Hour.
Àwọn ẹgbẹ́ orí nǹkan tó ṣe. Wọ́n tún arrest Andy Uba, wọ́n ti lọ tó bọ́ọ̀lù. Wọ́n ti arrest àwọn náà máa arrest lọ́dún tó bọ̀ nínú president àtọ́ba 18. Tinubu àkọ́ máa rán yàn káàkiri fún wọn báwọn sìnkú bá kan bá bọ̀ tó máa wọ̀ ọ̀nà nínú wàásù crossover. Má yọdún síbẹ̀ o. Má yọdún síbẹ̀, máa rán yàn lọ́dún dẹ̀ máa fowó ránṣẹ́ sí wọn. Owó nìkan náà mọ̀ jẹ́ kó máa rówó kó rówó lò. Hallelujah.
Celestial Half Hour TV na we be the best information carrier.
Ẹnìkan wá ṣe interview fún mi. Lẹ́yìn tó ṣe interview tán, ó wá lọlé, ó wá fẹ́ ra epo nílé epo, ó wá pa one way. Lẹ́yìn tó gba one way yẹn tán, àwọn task force wá mú, wọ́n wá ní kí ó lọ san 150,000. Wọ́n wá nítorí pé wá interview mi náà ló fi rí bẹ́ẹ̀. Mo wá ṣí Bíbélì, mo wá sọ nǹkan díẹ̀ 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 díẹ̀. Nígbà tí ó wá débẹ̀, ó wá sọ fún wọn pé olùṣọ́ àgùntàn ló wọ́n ní kó lọ sanwó yẹn, wọ́n á mọ bó ṣe máa ṣe fún un. Wọ́n wá ní kó máa lọ síbi ní ibi tí Aláùsá, ó wá wọ móòlù ẹ̀. Nígbà tó wọ móòlù ẹ̀ tó ń lọ, ẹnìkan tó jòkó lẹ́gbẹ̀ẹ́ ra tẹlifíṣàn flash screen. Ó wá ní kó jókòó, má bínú sá, má fẹ́ gbé inú ẹ̀ lórí ẹsẹ̀ olùṣọ́ yẹn. Ẹni tó gbé screen dání, ẹnì yẹn jẹ́ Celestial. Ó wá ní, "Hallelujah sir. Ìjọ tí òjò yín lójú yìí, ọdún ìdájí obìnrin náà wá wọnú ìjọ yìí, wọ́n fi dẹni tó so wọ́n mọ́lẹ̀. Ẹlòmíì kẹrẹ owó ló wá wọnú ìjọ yìí. Ẹlòmíì kẹrẹ ìpèsè ló torí ẹ̀wọ̀ ìdí òro. Ẹlòmíì kẹrẹ ìkómọ ló jẹ́ kó wọ ṣógúnlẹ̀. Ẹlòmíì kẹrẹ lè láìṣà ó torí pé wọ́n bá mi lọ sílùú òyìnbó ló fi wá tẹ̀bà sí mi." Hallelujah. Hallelujah. So gbogbo eléyìí tó bá torí ẹ̀ wá, wọ́n ti ń lẹ̀ sínú móòlù ẹ̀ àti bó ṣe wá móòlù ẹ̀, wọ́n ní kó wọlé kó jòkó.
Celestial Half Hour.
I hope the senators will not be re-elected while we are arrested. Most of our past presidents, their children and daughters and relatives will be arrested. Then Buhari too may be led to the slaughter. Why the Oba of Ijebu-Ode should be getting ready. The casket is on painting. They are painting it. Wọ́n ti gbé wá, àwọn kò lọ́wọ́. Hallelujah. Lẹ́yìn Mike Adenuga náà, ìkan tó lè máa fi ti káàkiri ní wheelchair, wọ́n ti kẹ̀kẹ́ tiẹ̀ lọ́wọ́. Hallelujah. Ṣùgbọ́n ẹ jẹ́ ká sọ fún wa pé àwa ní Iyọ̀ ayé. Hallelujah. Bẹ́ẹ̀ni àti táyé lọ́rùn. Òun ló mú àwọn ọ̀dọ́ tó pín ìjọ sí méjì tó ń fẹ́ lọ dá sí wọn sílẹ̀. Olúwa dẹ̀ tí wọ́n tó máa pè yín wọn. Ọba tó ti mọ láti ìbẹ̀rẹ̀ ló ti mọ òpin. Ṣùgbọ́n ìgbọ́n tó ṣẹlẹ̀ pé tí ọba ti lè dúró pé Olúwa ló pè mí tó rán ẹ̀ wá gbogbo àwọn àìfẹ́. Hallelujah. Mo wá wojú àwọn ẹgbẹ́ mi wá pé à eléyìí bá pa kù ní ìkórè tàbá ní ká tà á mẹ́ta ló kù, mẹ́ta yẹn was 4 million. Mo ní káwọn ìjọ lọ tọ́jú ẹ̀. Òkè ní òní fún màálù ìkórè ṣe bá dé ẹ lọ́ra tí bá dé wá wá kó mẹ́ta wá. Nígbà tó tún di àná, ó tún kó méjì ní ìwà mọ́nà máa ti wàhálà yìí ti pọ̀ jù mọ́ ẹ̀yà alẹ̀ ẹ̀yà alẹ̀ kò sí wàhálà. Èló ló wá pè ó ní 2 million ẹ̀ máa lọ. Gba cheque ẹ̀yà lè gbà lọ́la, wọ́n á tún máa ṣe bẹ́ẹ̀. Hallelujah. Ó tún lè lọ́jọ́ ọdún kí n tún máa bá màálù mi. Mo fi ra ẹ̀mí mi ni o. Ó yàtọ̀ sí àwọn Naomi. Ó yàtọ̀ sí àwọn Joshua Tèmítọ́pẹ́ tó já odidi mọ́tò sínú bíríìjì ní nǹkan ní Ìgbọ̀dọ̀ nígbà tó ṣe jọ ìnẹgbẹ́ awo. Nígbà tó bá fi ti president tó lò yá ẹ̀ ó lè bá lu àwọn ará South Africa. Lẹ́yìn tó parí yẹn tán, ìbí yomi náà tún ṣe tiẹ̀ ní Warri. Ó lọ lọ kọ́ church kan fún ọ ní Warri torí pàtó fẹ́ join, ó gbúdọ̀ kó bí èèyàn 50 wá. Then church kan kọ́ ní Warri, ìbí yomi ó wọlé àwọn èèyàn lórí, wọn kú. Àwọn gómìnà wọn náà gbogbo wọn bákan bákan ní wọ́n sáré débẹ̀, ó sáré débẹ̀. Ìgbà tó bá yá bẹ́ẹ̀ ni kó tẹ̀ fẹ́ lọ jí òkú ni. Ó wà lọ wò wọ́n ní mortuary ní, "We are sorry, we will bury them." Wọ́n ti record rẹ̀. Naomi fẹ́ jẹ́ olórí, ó fẹ́ jẹ́ queen àwọn ológo ní ààyè ẹ̀. Ló kọjá láàrin àwọn Muslim tó palẹ̀ àwọn ọmọ ọmọ. Ògo ti jẹ́ ti Ọlọ́run ò bàbá. Ògo ti kó sí kò ní gómìnà yẹn máa ṣe. Náà dẹ̀dẹ̀. Kí ni mo sọ yìí? Kí ni mo sọ sẹ́? Náà dẹ̀dẹ̀. Tó bá ti kọ́ law ní Nàìjíríà lọ ní tó bá ti kọ́ bribery and corruption, ó ti sọ̀rọ̀ Nàìjíríà. Bribery. Hallelujah. Ẹ̀jẹ̀ àwọn ọmọ yìí ò ní pẹ̀lú. Ẹ̀jẹ̀ tí yín náà ò ní pẹ̀lú. Nítorí pé lọ́dún tó ń bọ̀ ní from the presidency, a lot are going to be arrested. A lot are going to be what? Among the senators will not be re-elected but arrested. Most of our past presidents, their children and daughters and relatives will be arrested. Then Buhari too may be led to the slaughter. Why the Oba of Ijebu-Ode should be getting ready. The casket is on painting. They are painting it. Ó ti gbé wá, àwọn kò lọ́wọ́. Hallelujah. Lẹ́yìn Mike Adenuga náà, ìkan tó lè máa fi ti káàkiri ní wheelchair, wọ́n ti kẹ̀kẹ́ tiẹ̀ lọ́wọ́. Hallelujah. Ṣùgbọ́n ẹ jẹ́ ká tún ẹ jẹ́ ká sọ fún wa pé àwa ní iyọ̀ ayé. Orin yẹn láti kọ́. Tẹ bá ti kọ́ lókè wọn bá ṣe bí àárọ̀ yìí ṣe fẹ́ rí. Ayọ̀ mi ti dé kọ́sẹ̀ yìí tó lọ. Ìgbéga mi ti bẹ̀rẹ̀ oṣù tó parí. Kí ni mo sọ yìí? Ayọ̀ mi ti dé kọ́sẹ̀ yìí tó lọ. Ìgbéga mi bẹ̀rẹ̀.
Nǹkan tó bá ti dá kì í ṣe jàǹtùrù, ṣókí ni. Gbogbo àwọn tó wà ń ta kó wà lẹ́nu ọ̀nà. Ẹ má jẹ́ kí anybody sùn. Áyà yín lẹ́nu. Lórí Olúwa fẹ́ jọ yín lójú. Hallelujah. Hallelujah. Ó ní hallelujah, ògo fọlọ́run o, mo dúpẹ́. Ògo fọlọ́run o, mo dúpẹ́. Lórí ayé mi. Ògo fọlọ́run o, mo dúpẹ́. Lórí iṣẹ́ mi o, fọlọ́run o, mo dúpẹ́. Hallelujah. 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 Mo bá ìròyìn àtijọ́ tà ẹ́. We wanted to enlighten you what brought Prophet Marcus to this junction is what is patience. Hallelujah. What brought us to this level, where we are today, is what is patience. Some people will look at Marcus from their house, from where they are staying. They will be saying, telling me, labeling me with different type of names. Ó gbéraga, ó jọra ẹ̀ lójú jù, ó kò sẹ́ni tí ò lè sọ̀rọ̀ sí. Lẹ́yìn gbogbo ọmọ tó ti ẹ̀ ń ṣe pàápàá, ẹ ṣe mọ̀ rẹ́ni tó ń bá sọ̀rọ̀. Mo lólúwa tó tó gbójúlé, mo lólùgbèjà lálágbára, ayé òun ẹ̀ṣẹ̀
Kò lè gbà mí lọ́wọ́ rẹ̀. Bàbá, mo sinmi lé ọ.
Kí ló ní mo ṣe yìí? Mo sinmi lé. Délẹ̀ yìí tí mo sinmi lé tán, ó tún wá sọ fún mi pé any faithful day tó bá ti jí, kó kọ́ máa dúpẹ́. Lẹ́yìn tó bá ti dúpẹ́, má sọ kankan mọ́. And that was true since age of 10. Jọ ta lọ́mọ ìjọ tó ti bá mi nílẹ̀ àánú tí mo ń ṣe serious prayer bí lazy prayer méjì ni o. Èèyàn lè ṣe serious prayer. Ẹ tí ìmọ̀ burúkú bá dàlú lára, Ọlọ́run ṣe serious prayer. Ọlọ́run kọ́ ló dá àdúrà. Ẹni nínú creation of the Bible, ìdọ́lọ̀ ti dá àdúrà. Ẹsẹ̀ olùṣọ́ ẹ ti pàdé ibi tọ́lọ́run ti dá àdúrà. Ẹ kí ló dé tẹ́ wá fi ń gbàdúrà tẹ́ dúró lórí lórí wá dúró ládùúrà? Wọ́n tún dáàdì, wọ́n tún bàbá tó bí bàbá, wọ́n tún bàbá tó bí bàbá, wọ́n tún máa ń tún, wọ́n tún máa tún. Wọ́n máa gbàgbé lọ́mọ lọ́wọ́ tó bá ń lọ. Ọlọ́run má jẹ́ kí n gbàdúrà. Mo sọ fẹ́ nìkan mo náà ti kó màlúù mẹ́ta wá ní kí gbogbo ẹ̀ náà máa pa ìlú lòun fi ránṣẹ́. Kò lè pa áyán tiẹ̀, kò tiẹ̀ pa kò pa sùgbẹ́rù ọ̀jẹ̀. Ẹlòmíín wá sọ pé kúlà sábẹ́ báàgì jẹ́ rò bí a báàgì tó gbé wá kúlà tó gbé tó máa fi kó jẹ lọ́lọ́la. Is available. Is approved. Is what? Is approved. Nítorí a ti mọ̀ yín tẹ́lẹ̀, a ti mọ̀ yín tẹ́lẹ̀, a ṣẹ̀ṣẹ̀ mọ̀ yín o. Ṣé bẹ́ẹ̀ nìkan ni mo mú lọ sí àbá àbá, mo mú lọ sí Ìbàdàn? Ó ló máa hàn. Nígbà tó lè máa tún lọ́dọ̀ eléré tó fẹ́ jíjọ ẹ máa pẹ̀lú ẹ̀yẹ náà ló máa hàn. Ṣé kò hàn? Níbo ló hàn? Wọ́n ti arrest ẹ̀. Wọ́n ti yé kí ni? Wọ́n ti arrest ẹ̀. Ìwà mi, ìwà rẹ̀, ìwà rẹ̀ láyé yìí ni yóò dá mi lẹ́jọ́. Ìyá ìwà mi, ìwà rẹ̀, ìwà wọn láyé yìí ni yóò dá wa lẹ́jọ́. Hallelujah. When you look at the book of Romans 15, I want a quick reader, a fast reader. Romans 15 verse 1. Then 1 Timothy 1 verse 16.
Yes. Dúpẹ́ báwo rẹ̀.
Ǹjẹ́
Dúpẹ́ rẹ̀. Dúpẹ́ bóyè rẹ̀. Níbo ló wà? Ọkọ̀ ẹ̀ lọ́wọ́. Sídà ọkọ̀ ẹ̀ lọ́wọ́. Ọkọ̀ ẹ̀ lọ́wọ́ sà. Hallelujah.
Ǹjẹ́ ó yẹ kí àwa tí ó lera ìbá máa ru ẹrù àìlera àwọn aláìlera, kí a má sì ṣe ohun tí ó wu ara wa.
Yes.
Jẹ́ kí olúkúlùkù wa yóò máa ṣe ohun tí ó wu ọmọnìkejì rẹ̀ sí èrè rẹ̀ láti gbé e ró. Nítorí Kristi pẹ̀lú kò ṣe ohun tí ó wu ara rẹ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ti kọ pé, ẹ̀gàn àwọn tí ó gàn mí ṣubú lù mí. Nítorí ohunkóhun tí a ti kọ tẹ́lẹ̀, a ti kọ fún kíkọ́ wa pé nípa sùúrù àti ìtùnú ìwé mímọ́ kí a lè ní ìrètí. Ǹjẹ́ bí Ọlọ́run sùúrù àti ìtùnú kí ó fi fún yín láti ní inú kan sí ara yín gẹ́gẹ́ bí Kristi Jésù, kí ẹ̀yin kí ó lè fi ọkàn kan àti ẹnu kan yin Ọlọ́run Bàbá Jésù Kristi Olúwa lógo. Nítorí náà, ẹ gba ara yín nímọ̀ràn gẹ́gẹ́ bí Kristi ti gbà wá nímọ̀ràn fún ògo Ọlọ́run. Mo sì wí pé a ti fi Jésù Kristi ṣe ìránṣẹ́ ìkọlà nítorí òtítọ́ Ọlọ́run, kí ó bá lè mú àwọn ìlérí náà dúró tí a ti ṣe fún àwọn bàbá, àti kí àwọn kèfèrí kí ó lè yin Ọlọ́run lógo nítorí àánú rẹ̀. Èmi ó sì kọrin sí orúkọ rẹ̀. Ó sì tún wípé, ẹ̀yin kèfèrí, ẹ máa yọ̀ pẹ̀lú àwọn ẹ̀yin Olúwa, gbogbo ẹ̀yin kèfèrí, ẹ sì kókìkí rẹ̀, ẹ̀yin ènìyàn gbogbo. Àìsáyà sì tún wípé, gbòǹgbò Jésè kan ń bọ̀ wá, àti èyí tí yóò dìde ṣe àkóso àwọn kèfèrí. Ó ní àwọn kèfèrí yóò ní ìrètí sí. Ǹjẹ́ kí Ọlọ́run ìrètí kí ó fi gbogbo ayọ̀ òun àlàáfíà kún yín nígbà gbogbo, kí ẹ̀yin kí ó lè pọ̀ ní ìrètí nípa agbára ẹ̀mí.
Hallelujah. The Lord is asking me to advise you. The next stage of Prophet Marcus is patience. Fi sùúrù àti ojú kò fi wò wọ́n tó máa fi lọ bí tó ń lọ. Don't shout again. Don't force them to correction. Leave them on their way. Hallelujah. This early hour, the Lord is telling me about patience. To achieve the goal, I need to be patient. To get to where I'm going, I'm very close to the place. I need to be what? Be patient. Mi ò gbúdọ̀ fetí sọ̀rọ̀ ayé mọ́. Mi ò gbúdọ̀ fetí sí ariwo ọjà. Mi ò gbúdọ̀ fetí sí threatening ọjà. Àti rí kọjá. Àti kí ni? Àti rí kọjá. Good news and bad news is 30 days. Good news and what? And bad news is 30 days. Ẹni tó bá ẹja níta gbangba tó mọ orúkọ ẹ̀jẹ̀ tó ṣe káàkiri, ó dáa ju ẹni tó ń finú bá ẹja. Hallelujah. Ó dáa ju ẹni tó ń ṣe kí ni tó ń finú bá ẹja. Ẹni tó jà síta, ẹni tó jà nínú, Bíbélì sọ wípé wọ́n máa gba èrè wọn. Wọ́n máa jẹ́ kí ni? Wọ́n máa gba èrè wọn. Torí ẹni tó bínú èèyàn lè ní lọ síwájú. Ẹ mọ̀ ní tẹ́lẹ̀. Ẹni tó bá ti ní ìbínú èèyàn kò lè ní lọ síwájú, kò lè róhun tuntun gbà. John 3:27. Ó ní ènìyàn kò lè róhun kóhun gbà bí kò ṣe pé àti fún láti kọ́. Ìwọ tó burú, wọ́n ti ṣe pilẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀. Ìwọ tó láhùn, wọ́n ti ṣe pilẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀. Ìwọ tó ní jìbìtì, wọ́n ti ṣe pilẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀. Hallelujah. Ó ní ẹnìkan wà tí ń fún ká ó ní ṣùgbọ́n kò tán. Ṣùgbọ́n ẹnì kan tó wá wà tó ń juwọ́ mọ́, tó ń juwọ́ mọ́ ní kìkì sí àìní. Ṣùgbọ́n tó kí ló sì máa gbẹ̀yìn ẹrù tí aláhùn ní? Wọ́n ní ìjẹta ló ti kú, ẹrù kú ló wà bẹ́ẹ̀.
Ẹrù ìyá tó kú yẹn nìyẹn. Wọ́n ní mi ò ní ìdí ẹ̀. Nígbà tó wà láyé, kí ló dé tí ò fún wa? Bẹ́ẹ̀ ẹrù bàbá yẹn ló wà bẹ́ẹ̀. Mo ní ẹlọ́dà àwùjọ. Ẹ̀rù fẹ́ àkútúkú ẹ̀. Hallelujah. Hallelujah. Tẹ́rí sùúrù, gbogbo ohun tá a bá ń ṣe láyé, sùúrù ló lè ṣe o. Ní gbogbo ọmọ tó lọ́hùn dá, sùúrù ló lágbára jù. Kí ló lágbára jù? Sùúrù. The power of patience. Patience is very, very powerful. First Timothy. Can you read First Timothy 1 verse 16? Ní ọkọ̀ sí mi lórí torí kí ni?
Torí èyí mo ṣe rí àánú gbà pé lára mi bí olórí ni kí Jésù Kristi fi gbogbo ìpamọ́ra rẹ̀ hàn bí àpẹẹrẹ fún àwọn tí yóò gbàgbọ́ sí ìyè àìnípẹ̀kun ní ìgbà ìkẹyìn.
Yes.
Ǹjẹ́ fún ọba ayérayé, àìdíbàjẹ́, àìrí, Ọlọ́run kan ṣoṣo ní ọlá àti ògo wà fún láé àti láéláé. Àmín. Àṣẹ yìí ni mo pa fún ọ, Tímótì ọmọ mi, gẹ́gẹ́ bí ìsọtẹ́lẹ̀ wọn nì tí ó ti ṣáájú lórí rẹ, pé nípa wọn kí wọn kí ó lè máa ja ogun rere, máa ní ìgbàgbọ́ àti ẹ̀rí ọkàn rere, èyí tí àwọn ẹlòmíràn tanù kúrò lọ́dọ̀ wọn, tí wọ́n sì rí ọkọ̀ ìgbàgbọ́ wọn, tí wọ́n sì rí ọkọ̀ ìgbàgbọ́ wọn. Nínú àwọn ẹni tí Héménù àti Alẹ́kẹ́sẹ́dúrù wà, àwọn tí mo ti fi lé Sátánì lọ́wọ́ kí a lè kọ́ wọn kí wọn kí ó máa sọ̀rọ̀ òdì mọ́. Kí a lè kọ́ wọn kí wọn kí ó má sọ̀rọ̀ òdì mọ́. Máa ní ìgbàgbọ́ àti ẹ̀rí ọkàn rere, èyí tí àwọn ẹlòmíràn tanù kúrò lọ́dọ̀ wọn, tí wọ́n sì rí ọkọ̀ ìgbàgbọ́ wọn. Nínú àwọn ẹni tí Háíménù àti Alẹ́kẹ́sẹ́dẹ́rù wà, àwọn tí mo ti fi lé Sátánì lọ́wọ́ kí a lè kọ́ wọn kí wọn kí ó má ṣe sọ̀rọ̀ òdì mọ́.
Nítorí náà, mo gbà yín níyànjú ṣáájú ohun gbogbo pé kí a máa bẹ̀bẹ̀, kí a sì máa gbàdúrà, kí a sì máa ṣìpẹ̀, kí a sì máa dúpẹ́ nítorí gbogbo ènìyàn, fún àwọn ọba àti fún gbogbo àwọn tí ó wà ní ipò gíga, kí a lè máa lo ayé wa ní ìdákẹ́jẹ́ àti ní pẹ̀lẹ́ nínú gbogbo ìwà bí Ọlọ́run àti ìwà òtítọ́. Nítorí èyí dára, ó sì ṣe ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run olùgbàlà wa, ẹni tí ó fẹ́ kí gbogbo ènìyàn ní ìgbàlà, kí wọn kí ó wà nínú ìmọ̀ òtítọ́. Nítorí Ọlọ́run kan ní bẹ, olùlàjà kan pẹ̀lú láàrin Ọlọ́run àti ènìyàn, òun pàápàá ènìyàn, àní Kristi Jésù, ẹni tí ó fi ara rẹ̀ ṣe ìràpadà fún gbogbo ènìyàn, ẹ̀rí ní àkókò rẹ̀. Nítorí ẹni tí ó yàn mí ṣe oníwàásù àti àpọ́sù, òtítọ́ ni èmi ń sọ, èmi kì í ṣèké, olùkọ́ àwọn kèfèrí ní ìgbàgbọ́ àti òtítọ́. Nítorí náà, mo fẹ́ kí àwọn ọkùnrin máa gbàdúrà níbi gbogbo, kí wọ́n máa gbé ọwọ́ sókè, ọwọ́ mímọ́ sókè ní àìbínú àti ní àìjiyàn. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ kí àwọn obìnrin kí ó fi aṣọ ìwọ̀ntúnwọ̀nsì wọn ṣe ara wọn ní ọ̀ṣọ́ pẹ̀lú ìtìjú àti ìwà ìrékọjá, kì í ṣe pẹ̀lú irun dídì àti wúrà tàbí pẹ́ẹ́lì tàbí aṣọ olówó iyebíye, bí kò ṣe pẹ̀lú iṣẹ́ rere, èyí tí ó yẹ fún àwọn obìnrin tí ó jẹ́wọ́ ìwà bí Ọlọ́run. Jẹ́ kí obìnrin kí ó máa fi ìdákẹ́jẹ́ àti ìtẹríba gbogbo kọ́ ẹ̀kọ́. Ṣùgbọ́n èmi kò fi àṣẹ fún obìnrin láti máa kọ́ni tàbí láti máa pàṣẹ lórí ọkùnrin, bí kò ṣe kí ó dákẹ́ jẹ́. Nítorí Ábúráhámù ni a kọ́ dá, lẹ́yìn èyí Éfà, a kò sì tan Ábúráhámù jẹ, ṣùgbọ́n hallelujah. Hallelujah.
Ní ọdún tí a wọ̀ yìí, ìpele tá a Wà yìí, ẹ jẹ́ ká ṣe kí ni? Ká ní sùúrù. Hallelujah. Yes.
Kì í sì ṣe bẹ́ẹ̀ nìkan, ṣùgbọ́n àwa sì ń ṣògo nínú wàhálà pẹ̀lú, bí a ti mọ̀ pé wàhálà ń ṣiṣẹ́ sùúrù, àti sùúrù ń ṣiṣẹ́ ìrírí, àti ìrírí nì ó ń ṣiṣẹ́ ìrètí, ìrètí kì í sì.
Ìyàwó ẹ̀ tó bára ẹ̀ lẹ́yìn o. Ètò bọ́lá dẹ̀ mọ́. Ètò bọ́lá dẹ̀. Ẹ̀fọ́ yìí o. Ṣèbí ibi tí ọ̀bẹ kéèyàn fi ń lóko ló ń géèyàn lọ́wọ́. Ikọ̀ tí ò dẹ̀ jọ ọkùnrin lójú òun ló kún ẹ̀. Hallelujah.
Hallelujah.
Tí anybody láti January lọ, we will not want anybody to sleep in this yard for 3 months. Ẹ lọ lé àfẹ́yà àbíká sí mọ́. Because ẹni bá máa ṣàwọ̀, ó máa láṣọ agbára, á ní Bíbélì, á ní nǹkan tó wúlò fún nínú ọgbà. What happened again? What happened again? What happened again? Èwo pariwo? What is wrong? Hallelujah.
Hallelujah.
Bẹ́ẹ̀ nínú ìrìn àjò wa, ẹ jọ̀ọ́, nígbà táwọn tó wá láti Kwara fún bá dé tí wọn ò dé, tíyàwó bóyè dé tí bóyè lọ́rọ̀ ọmọ ẹ̀ sójú tó náà lọ, tó lẹ̀ ń pariwo tó yìí lẹ́ẹ̀kan, tó lẹ̀ sáìtì kan tó ṣẹlẹ̀, nǹkan tó ju yín bá rí ẹgbàá bẹ́ẹ̀. Hallelujah. Hallelujah. Torí ìyàwó ò lè kú fọ́kọ, ọkọ ò lè kú fún ìyàwó ẹ̀. Tolúkúlùkù bá dé bus stop ẹ̀, ó sì ní second Sunday of 2000 January before to the end time we are going to be what? Arrested. Ẹni tó bá gba one way lọ́nà Abẹ́òkúta yìí ń sìn 180,000, 150 ni wọ́n sọ sí. Ni wọ́n ṣe kí ni? Ni wọ́n sọ. Then hallelujah. Then last Wednesday, last Tuesday, ẹnìkan wá ṣe interview fún mi. Lẹ́yìn tó ṣe interview tán, ó wá lọlé, ó wá fẹ́ ra epo nílé epo, ó wá gba one way. Lẹ́yìn tó gba one way yẹn tán, àwọn task force wá mú, wọ́n wá ní kí ó lọ san 150,000. Wọ́n wá nítorí pé wá interview mi náà ló fi rí bẹ́ẹ̀. Mo wá ṣí Bíbélì, mo wá sọ nǹkan díẹ̀ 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 díẹ̀. Nígbà tí ó wá débẹ̀, ó wá sọ fún wọn pé olùṣọ́ àgùntàn ló wọ́n ní kó lọ sanwó yẹn, wọ́n á mọ bó ṣe máa ṣe fún un. Wọ́n wá ní kó máa lọ síbi ní ibi tí Aláùsá, ó wá wọ móòlù ẹ̀. Nígbà tó wọ móòlù ẹ̀ tó ń lọ, ẹnìkan tó jòkó lẹ́gbẹ̀ẹ́ ra tẹlifíṣàn flash screen. Ó wá ní kó jọ kó má bínú sá, má fẹ́ gbé inú ẹ̀ lórí ẹsẹ̀ olùṣọ́ yẹn. Ẹni tó gbé screen dání, ẹnì yẹn jẹ́ Celestial. Ó wá ní hallelujah sir. Ìjọ tí òjò yín lójú yìí, ọdún ìdájí obìnrin náà wá wọnú ìjọ yìí, wọ́n fi dẹni tó so wọ́n mọ́lẹ̀. Ẹlòmíì kẹrẹ owó ló wá wọnú ìjọ yìí, ẹlòmíì kẹrẹ ìpèsè ló torí ẹ̀wọ̀ ìdí òro, ẹlòmíì kẹrẹ ìkómọ ló jẹ́ kó wọ ṣógúnlẹ̀, ẹlòmíì kẹrẹ lè láìṣà ó torí pé wọ́n bá mi lọ sílùú òyìnbó ló fi wá tẹ̀bà sí mi. Hallelujah. Hallelujah. So gbogbo eléyìí tó bá torí ẹ̀ wá, wọ́n ti ń lẹ̀ sínú móòlù ẹ̀ pàtó bó ṣe wá móòlù ẹ̀, wọ́n ní kó wọlé kó jòkó. Olúwa ṣe kí ni? Ọmọ Yorùbá. Wọlé kó mú síìtì ẹ. Olúwa ṣe kí ni? Ọmọ Yorùbá ẹ. Ẹni tó bá máa ṣègbé ní 2025 tó bá lọ fi pamọ́ sí ọ̀rẹ́, ajáde àṣègbè. Ẹni tó bá máa kúkú òjijì kó máa gbé pẹ̀lú Abacha, á kúkú òjijì ẹ̀. Ṣùgbọ́n lórí àìbìkítà àfojúdi, ó ti rán ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́rùn. Àìbìkítà, àìbìkítà.
Àìbìkítà kì í ṣe ká bí dókítà o, àìbìkítà. A sì lè ṣe lọ́la, a sì lè ṣe lọ́túnla, kò tí ì late, a máa bá sọ̀rọ̀ àwọn aláwà ń bẹ̀. Ó ti rán ọ̀pọ̀lọpọ̀ lọ́rùn. Kí là ń sọ lẹ́nu ìsìn nípa patience? Tá a bá gbẹ́wà kaná sà, kí la máa ṣe fún ẹ́? Tá a bá gbé ráìsì kaná ńkọ́? Tẹ bá gbógi gbígbóná síwájú ńkọ́? Ẹ́ tẹ bá fẹ́ gun staircase ńkọ́? Tẹ bá fẹ́ fò títì, tẹ bá fẹ́ fònà, ẹ ṣe kí ni? Tọ́lọ́pàá bá mú yín tó mú yín lọ sí station nítorí pé ẹ fònà níbi tó yẹ kẹ́ ti fònà ní Ìkòròdú Road, kí lẹ máa ní fọlọ́pàá yẹn? Ẹ ní sùúrù, torí ẹ ní sùúrù tẹ́lẹ̀ náà fi mú yín. Ẹ wá ní sùúrù. Ó dàbẹ̀ ní tó pa one way tí wọ́n gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ẹ̀ ní checking point, tó ń jo táyà ẹ̀ méjèèjì, tó dẹ̀ mọ̀ pé vulcanizer jìnnà, wọ́n ní wọ́n ní gbowó lọ́wọ́ ẹ̀, òun jo táyà mọ́tò ẹ̀ méjèèjì. Kí ló máa ní nídìí yẹn? Ẹ́ ṣé a ní sùúrù àbí òní ni? Ẹ jọ̀ọ́, ẹ kọ́ láti ní sùúrù. James 5, James 5 verse 8. Then Lamentation 3, 24, 25, 26. Then Ecclesiastes 7 verse 8. Yes.
Wúrà òun fàdákà ní dídára, ìpara wọn ni yóò sì ṣe ẹlẹ́rìí sí yín, tí yóò sì jẹ́ ẹran ara yín bí iná. Ẹ̀yin tí kó ìṣúra jọ de ọjọ́ ìkẹyìn. Kíyèsí, ọ̀yà àwọn alágbàṣe tí wọ́n ti ṣe ìkórè oko yín, èyí tí ẹ kò san, tí ń ké rara, àti igbe àwọn tí ń ṣe ìkórè sì ti wọ inú etí Olúwa àwọn ọmọ ogun. Ẹ̀yin ti jẹ adùn ní ayé, ẹ̀yin sì ti fi ara yín fún ayé jíjẹ, ẹ̀yin sì bò ó ní ọjọ́ pípa. Ẹ̀yin ti dá ẹ̀bi fún olódodo, ẹ sì ti pa, ẹ̀yin kò kọ ojú ìjà sí, òun kò kọ ojú ìjà sí yín. Nítorí náà, ará, ẹ mú sùúrù títí de ìfaradà ìfarawá Olúwa. Kíyèsí, àgbẹ̀ a máa retí èso iyebíye ti ilẹ̀, a sì mú sùúrù dè é títí di ìgbà àkọ́rọ̀ àti àrọ̀kúrọ̀ òjò. Ẹ̀yin pẹ̀lú, ẹ mú sùúrù, ẹ fi ọkàn yín balẹ̀, nítorí ìpadà wá Olúwa kù sí dẹ̀dẹ̀. Ẹ má ṣe kùn sí ẹnìkejì yín, ará, kí a má bàa dá yín lẹ́bi. Kíyèsí, onídàájọ́ dúró ní ẹnu ilẹ̀kùn. Ará mi, ẹ fi àwọn wòlíì tí ó ti sọ̀rọ̀ ní orúkọ Olúwa ṣe àpẹẹrẹ ìyà jíjẹ àti sùúrù. Ṣáà wò ó, àwa á máa ka àwọn tí ó farada ìyà sí ẹni ìbùkún. Ẹ̀yin ti gbọ́ ti sùúrù Jóòbù, èyí sì rí ẹ̀yin sì rí ìgbẹ̀yìn tí Olúwa ṣe, pé Olúwa kún fún ìyọ́nú, ó sì ní àánú. Ṣùgbọ́n ju ohun gbogbo lọ, ará mi, ẹ má ṣe búra, ìbá ṣe fi ọ̀run búra tàbí ilẹ̀.
Hallelujah.
Hallelujah.
Olúwa tó sẹ́nu, kára mi lọ, kára Yéṣu. Ecclesiastes 7 verse 8. Then Matthew
7:8. Òpin kan ṣáájú ìpilẹ̀ṣẹ̀ rẹ̀ lọ, àti onísùúrù ọkàn ju ọlọ́kàn ìgbéraga lọ.
Then Matthew 24 verse 42. Gbogbo ẹ̀jẹ̀ ìjòkó lọ́kùnrin lóbìnrin, kò sẹ́ni tó lè ka Bíbélì níbẹ̀rẹ̀ ọdún tuntun.
Matthew 24
Ẹ̀rọ ní kókò.
28.
Bí kò sì ṣe pé a ké ọjọ́ wọn nì kúrú, kò sí ẹ̀dá tí ìbá lè là.
Inú kò sọ́dún ṣáàkùn kan àgbà máa bá lọ ṣọ́ọ̀bù àti ẹjẹ́ lẹ́kọ̀ọ́ tí ò bá yẹ ká ẹgbẹ́ ọlọ́run yẹn wá lè ní.
Ṣùgbọ́n nítorí àwọn àyànfẹ́ ni a ó fi ké ọjọ́ wọn nì kúrú. Nígbà náà, bí ẹnìkan bá wí fún yín pé, "Wò ó, Kristi ń bẹ níhìn-ín tàbí lọ́hùn-ún," ẹ má ṣe gbàgbọ́.
Ọdún ti súnmọ́ sí i, tí wọ́n bá ní Jésù wà lórí òkè, òkè ẹ̀rí mọ̀. Òkè Ọlọ́run pẹ̀lú òkè Lágẹ̀dú.
Ògé Ìyàbọ̀dà, ògé Mushin, ògé Ìyànàbájà, oní ẹ̀ka yọ̀ọ̀dà lẹ́nu.
Nítorí àwọn èké Kristi àti èké wòlíì yóò dìde.
Wọ́n máa wọ́n ní 2024, 2025.
Wọ́n sì Hallelujah.
Hallelujah. Olóògbé ẹnì kan pè mí níjẹta. Olóògbé Dr. Friday. Ẹ̀kọ́ ìpè. Mo ní okay, you are welcome. Ó ní jẹ́ mo rántí pé àwọn ní Zoom meeting lẹ́nìí. Mo ní ẹ̀ ẹ̀. Then Zoom meeting yóò máa bẹ̀rẹ̀ ní 3 o'clock. Mo ní okay, ó ṣe involve bàbá ẹ̀. Kẹ́lẹ̀ jọ ní Zoom meeting yẹn ìkọjá àyè. Èmi ń bá Jésù ṣiṣẹ́ mọ́ rọrùn. Ó jẹ́ wá ń gbọ́rọ̀ lébọ̀ pé a ní Zoom meeting. Ó lè ló máa kẹ́rù ẹgbẹ̀gbẹ̀ ayé ẹ̀. Ṣé àgbẹ̀ fóònù rẹ̀? Zoom meeting.
Nítorí àwọn èké Kristi àti èké wòlíì yóò dìde.
Yes.
Wọ́n sì fi àmì àti ohun ìyanu ńlá hàn tó bẹ́ẹ̀ bí ó lè ṣeé ṣe wọ́n ó tàn àwọn àyànfẹ́ pàápàá. Wò ó, mo wí fún yín tẹ́lẹ̀. Nítorí náà. Sorry.
Ó tún sọ, lọ sí Psalm 40, verse 1 and 2.
Psalm 40.
Psalm 40, 1 and 2. Romans 5, Romans 8, 25. Ó tún sọ wọn ní àkùnmọ́ bí a ṣe ń gba àdúrà. A kò mọ̀. Ẹni kọ́ tó tún múra lórí
Psalm 40. Psalm 40.
It's verse 1.
Ní dídúró, èmi dúró de Olúwa, ó sì dẹtí sí mi, ó sì gbóhùn ẹkún mi, ó sì mú mi gòkè.
Ẹ tẹ̀lé ṣàlẹ́ ẹ̀
Ní dídúró, èmi dúró de Olúwa, ó sì dẹtí sí mi, ó sì gbóhùn ẹkún mi, ó sì mú mi gòkè pẹ̀lú láti inú ihò ìparun jáde wá, láti inú erùpẹ̀ rẹ̀. Ó sì fi ẹsẹ̀ mi ka orí àpáta, ó sì fi ìṣísẹ̀ mi lélẹ̀, ó sì fi orin tuntun sí mi ní ẹnu. Hallelujah.
Romans 28, Romans 8 and 25.
Yes.
Ṣùgbọ́n bí a bá ń retí èyí tí àwa kò rí, ǹjẹ́
Ṣé àwọn àti sùúrù dúró dè é?
àwa ń fi sùúrù dúró dè é? Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ẹ̀mí pẹ̀lú sì ń ran àìlera wa lọ́wọ́, nítorí a kò mọ̀ bí a ti ń gbàdúrà gẹ́gẹ́ bí ó ti yẹ, ṣùgbọ́n ẹ̀mí tìkálára rẹ̀ fi ìrora tí a kò lè fi ẹnu sọ bẹ̀bẹ̀ fún wa. Ẹni tí ó sì wà nínú ọkàn, ẹni tí ó wà nínú ọkàn wò, ó mọ ohun tí inú ẹ̀mí, nítorí tí ó ń bẹ̀bẹ̀ fún àwọn ènìyàn mímọ́ gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run. Àwa sì mọ̀ pé ohun gbogbo ni ó ń ṣiṣẹ́ pọ̀ sí rere fún àwọn tí ó fẹ́ Ọlọ́run, àní fún àwọn ẹni tí a pè gẹ́gẹ́ bí ìpinnu rẹ̀.
Psalm 40. Psalm 40, 31. Then Psalm 37, from verse 6, 6, 7, 8, 9. Then Psalm 34, verse 10, 11, 12.
Psalm 40.
Yes.
Kò dé 17 ló dé sà.
31, from verse 25 to 31.
31, 25, 31.
Psalm 40. Sorry, Isaiah 40, 31.
Isaiah 40.
Isaiah 40, from verse 29 to 31.
Ó sì fi agbára fún àìlera. Ó sì fi agbára kún àwọn tí kò ní ipá. Àní àárẹ̀ yóò mú àwọn ọ̀dọ́mọdé, yóò sì rẹ àwọn àti àwọn ọ̀dọ́mọkùnrin yóò tilẹ̀ ṣubú pátápátá. Ṣùgbọ́n àwa tí ó bá dúró de Olúwa yóò tún agbára wa ṣe. Wọn ó sì fi ìyẹ́ gun òkè bí idì. Wọn ó fi sáré, kì yóò sì rẹ̀ wọ́n. Wọn ó rìn, àárẹ̀ kì yóò sì mú wọn.
Hallelujah. 1 Corinthians 13, verse 14. 1 Corinthians 13, verse 14. Then Philippians 4, 6. Galatians 6, verse 9. Then go back to 13.
13, 14. 13 àbí?
Yes.
Oore ọ̀fẹ́ Jésù Kristi, Olúwa àti ìfẹ́ Ọlọ́run àti ìdàpọ̀ ti Ẹ̀mí Mímọ́ kí ó wà pẹ̀lú gbogbo yín.
Ẹ jẹ́ ká dìde.
Jèhófà Jésù Kristi.
Ẹ tẹ́wọ́ síwájú ẹ̀ tí ẹ̀jọ́ Kìrìsìtẹ́nì.
Michael mímọ́. Ọlọ́run àgbáyé. Àdúpẹ́ lọ́wọ́
Ó wọlé yẹn tó ṣe wáyé.
Lọ́wọ́ kí ẹ̀rọ sí wa ní òní gba ọpẹ́ wa. Àti gbọ́, àti gbà, jẹ́ kó ṣiṣẹ́ ìgbàlà fún wa. Nígbà tí a fọ ìpè tó ní ìgbàlà, àwa tí a gbọ́ ìpè, wọ́n jà dẹni ìgbàlà. Olùgbọ́ àti olùsọ ìjọba Jésù Kristi má jẹ́ ó bọ́ lọ́wọ́ wa. Jésù Olúwa wa. Ẹ̀ka ayọ̀ ẹ̀ka hallelujah. Ẹ̀gbọ́n ní èmi ní kí n kí hallelujah méje sí igun mẹ́rin àgbáyé. Àkébọ̀. Hallelujah, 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 hallelujah. Hallelujah, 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 hallelujah. Hallelujah, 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 hallelujah. Hallelujah, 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 hallelujah. Àṣeyṣe púpọ̀.
We wish you many happy returns of the birthday. Happy birthday.
Happy birthday to
Thank you very much. I appreciate everybody that comes this morning. This is the morning, this is the best you can give to me. And I'm happy because during the day, I don't have time for anybody. The angel will never work during the day. They only come to strike and do something that is bad. Miracle started, will start in the night. Mo fẹ́ ṣoríire òru ni. Mo fẹ́ jẹ èèyàn ńlá àárín òru ló máa ti mọ̀. Ẹni bá fẹ́ gbé ẹ mọ́ra pẹ̀lú ẹ̀, má fà láyọ̀. Ṣùgbọ́n tá a bá rìn káàkiri nínú ìdílé, tá a wà kàkà jẹ káàkiri, kò sí lọ́kì. Bí ọjọ́ ṣe máa rí, òru ló máa ti mọ̀. So ẹ ṣe gan-an. Lágbára Ọlọ́run tí a bá máa ṣe 70 lóde ayé àmàjọ wà bẹ́ẹ̀. Because ìlú mi ló máa ti bá mi. Níbo ló máa ti bá mi? Ìlú mi. Téèyàn bá lọ rokorokoroko, á lọ lù ẹ́. Hallelujah. Hallelujah. Á lọ lù ẹ́. Ìyẹn gba ilé ìjẹ̀bá á kọrin pé sáré wá òun wá wọkọ̀ iye. Sáré wá òun wá wọkọ̀ iye. Wá wọkọ̀ iye. Ó tó kọjá lọ sẹ́yìn. Sáré wá òun wá wọkọ̀ iye. Lẹ́yìn nígbà yẹn máa fi sáwọn yàrá. Wọ́n wá ṣe banquet fún yín. Tẹ bá máa rí ní tẹni fẹ́ jòkó jẹ wáyà yìí lẹ́gbẹ́ láwọn yìí Nàìjíríà. Òkú á wá, àlàyé á wá, gbogbo wọn á wá. Wọ́n á fẹ́ wá jẹ màálù 70. Tá a bá fẹ́ ṣe dáadáa pàpà, àgbo tó lè gbé 70. Kẹ̀ṣẹ́ àjẹ́ rẹ́kẹ́ yìí lè fọmọ́ bẹ́ẹ̀. Kẹ́lẹ́ lè kí ni? Àwọn máa ronú lójú ẹ̀yìn tẹ́ ẹ̀ ṣe bá dé. Bí báwo lọ̀run ṣe fẹ́ rí? So bó ṣe rí nìyẹn nígbà tí inú Solomoni dùn. Ó ló pẹran lọ rẹpẹtẹ, ó fi iná sí. Olúwa wá ní kí ni ó fẹ́ fẹ́ léyìí ṣe? Ó ní mi ò tọrọ ikú ọ̀tá o, ó ní mo fi tọrọ kí ni ìmọ̀ òye kí lè fi ṣe ìjọba ìlú yìí. First King 3 from verse 1 to 10. Ìtí ló sọ nìyẹn. Olúwa nítorí pé òbèrè ẹ̀mí ènìyàn, ó ní mo fún ẹ ní gbogbo ẹ̀. Lágbára Ọlọ́run bẹ̀ ṣe wálé nìyí. Eléyìí tó ń jẹ́ ìdùnnú yín, nǹkan tó bá yín jáde ní Olúwa sọ dáadáa. So a fẹ́ lọ sí láti lọ gbàdúrà sí ẹran yẹn. Then àwọn alàgbà ló máa lead ẹ̀. So ẹ wá gbàdúrà yẹn tán, lẹ́yìn tó bá ti gbà tán, nǹkan tẹ bá rí kẹtọrọ sí. That is Exodus, that is the book of Genesis 22. Àmọ́ àkà sí tàbá ti kà Olúwa kó jọ kó gba ẹ̀bùn wa. Kẹ́bọ̀ wa kó má ṣe ṣe kí ni, kó má ṣe ní. Ó dẹ̀ wọ́n fún yín, á lè wọ́n fún yín. Ẹni pé bá máa jẹ́ lẹ́nìí, kò ní run yín nínú o, kò ní run mí nínú o, kò ní run yín nínú o, á dẹ̀ dára fún yín o. Iṣẹ́ tó bá yẹ ká ṣe láti time yìí, ẹ jẹ́ ká tètè ṣe. Before 3 o'clock ká ti yanjú everything. Àwọn tó fẹ́ lọ fún lóúnjẹ, then àwọn tó bá máa wà ní oúnjẹ, ìjọba wà vigilant. Come on, what? Come on, vigilant dáadáa. Ẹni tí ìdí ẹ̀ ò bá ti lélẹ̀, ẹ má gbà sí rárá. Tó máa máa lọ, tó máa máa bọ̀, tó máa lọ, tó máa bọ̀, ẹ má gbà sí. Ẹ má jẹ́ kó máa yín dáná rárá rárá. Ẹ jọ̀ọ́, ẹ má tẹ̀ gbé báàgì fún Mary abẹ rárá. Ẹ tọ́jú báàgì sínú yàrá, sínú mọ́tò. Please, please, ẹ jọ̀ọ́, ẹ lajú yín, àwọn tó ń gẹrun, àwọn tó ẹ̀ mójútó. Ó ní ẹ̀yìn kò lè lọ sáwà, èyí ló ṣe ní pé kò lè dùn mọ́ gbogbo èèyàn nú o. Torí ẹlòmíì ti máa tó wé èso owó, kò kí ń ṣe owó ẹ̀, it's my money. Tí wọ́n fún mi ni mo mú nú ẹ̀. Tó bá wà lè ká ẹ lára, ẹni ó ní ẹni àfọ̀rọ̀ tó ní tòun ti bàjẹ́ ló mọ ọ̀fọ̀. Olúwa pọ́n yín lé o, ẹ̀yin náà fi pọ́nra yín lé o. Olúwa ṣàánú yín o, kẹ́yìn náà ṣàánú èèyàn o. Jésù Olúwa wa.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.